Àjànàkú Akéwì.
Ọba ń kí ọ.
Ta lẹni tí ń ṣekú pọba aládé ni mo pàkọ́lé orin ewì ọ̀tẹ̀ yìí. Àwọn ta ni níwájú ta ni? Ta lẹni náà tí ń ṣekú pa gbákejì òrìṣà tí í jọba? Mo ní ta lẹni tí ń pọba aládé nípa ẹ̀sìn? Ta lẹni tí ń pa àwọn aṣojú ọmọ aládé bí ẹni pajábọ̀gún òrìṣà? Ikú tí ń pojú gbà ẹni, òwe ìkìlọ̀ ńlá ló jẹ́. Ẹ̀gbọ́n náà, ọba wo ní sọ pé kò lè kàn án kó bọ́ síta wá sọ fún wa. Láyé ìjọ́un, ìran ọba aládé ní gẹ̀ẹ́sì káyà èèyàn mọ́lé. Bí wọ́n ti ṣe wá dẹni táwọn àtìláàwí mú pa bí ẹni pẹran mẹ́bọ́n ní òye èèyàn. Ìbànújẹ́ ńlá ló jẹ́ o páwọn darandaran gbójú kan gbóyà, wọ́n tọ̀ àwọn ọba aládé lọ sí yẹ̀wù wọn, kò ṣẹlẹ̀ rí ṣá. Sáwọn tá a gbà fún láti ṣàdarí ń làwọn kan sì lọ di pàǹpá sápá bí ẹni pẹran. Ẹgbọ́n náà, sáà wà lè sọ pé àwọn ọba táwọn Fúlàní sápá wà jàbí? Bóyá mo lè rẹ́ni tó lè dá mi lóhùn ìbéèrè. Èèmọ̀ lukutu pẹ́ bẹ́ẹ̀ pẹ̀bẹ́. Tí mo bá ronú ibi tí Yorùbá ti ń bọ̀, ẹ̀rù á bà mí. Bí mo bá ronú ibi ọmọ aládé badé ń ṣe ní gbomijé ojú mi. Ọ̀pẹ́ lẹ́ńgẹ́ ṣubú làwo àwo òfò. Ìran àjòjì gòdògbò gbẹ̀mí ọba aládé lórí ilẹ̀ wa, ó ṣẹni gbogbo ní kàyéfì. Ẹgbọ́n mi náà o, ta lẹni tí ń jájá mọ́sáàsì o? Tákàtí ẹ̀ lòmùgọ̀ ènìyàn tí ń jọ́bọ nísẹ̀lẹ̀. Ta lẹni tí ń já kú apá níwájú ọmọ akúyányán? Mo ní ta lẹni tó lè gbéná wojú ọba láyé ọjọ́ òun? Àrá apá bàtà apá jiwinjiwin, etí ẹ̀ mọ́ kò sì ní gbérí mọ́. Báàrẹ̀ ni ó lérò ǹgbà tí ṣèkọlù sọ́ba aládé láyé ọjọ́ òun, ojú kan tó wà ní ó ṣòfò dànù.
Ipò ọba, ọba aládé, aláṣẹ ìkejì òrìṣà, aṣojú Elédùmarè, kẹrin má jẹlé lókù lórí ìtẹ́ àbáláyé láwọn ọba aládé tó ṣe pé ìran ẹgbẹ̀jì ni wọ́n kí wọ́n tó gorí ìtẹ́ baba ńlá baba wọn láyé ọjọ́ òun. Yàtọ̀ sáwọn ọba tá a ní nísìnyí, àwọn Bíbélì mi ni mo gbójúlé. Ẹ tí ì mọ mẹ̀mẹ̀, wọ́n pa pírígìdì sí yín lára tẹ́ ẹ bá lọ di.
Àjànàkú Akéwì.
Ọba ń kí ọ.
Láyé ìjọ́un, ẹni ọba tó sí níjẹ lọ́ba, ìran ọba kan kì í bẹ̀bẹ̀ fàdé. Kìnìún olólàájú ni wọ́n, wọn kì í bẹ̀bẹ̀ kí wọ́n tó jẹran láyé ọjọ́un. Mo ní láyé ọjọ́un, àjẹpẹ́ àjẹgbó nípò ọba fún wọn. Ìran ọba aládé láyé ọjọ́un, wọn kì í kánjú kú. Gbogbo àwọn tó jẹ lọ́ba láyé ọjọ́un, wọn kì í wàjà bọ̀rọ̀. Àjànàkú, ẹgbọ́n náà, kí lohun tó wà lè dé tíran ọba ò tọ́jọ́ mọ́? Ẹgbọ́n náà, kí lohun tó gbàṣẹ agbára lọ́wọ́ gbogbo lọ́balọ́ba? Ìlú yàn mí, ìlú ò yàn mí, owó yàn mí sípò ńlá ń bá ká. Abálájọ táwọn tí ò tó nǹkan fi ń wọlé káyín mọ́lé, wọ́n ń dẹ́mi wọn légbodò lérò nà. Chief Dr. Sunday Ìgbòho ọmọ Adéyẹmọ, bàbá dábọ̀ rẹ̀ ọ̀rọ̀ yìí títí títí títí. Ibi làwọn aláìmọ̀kànmọ̀kàn ọba tá a gbójúlé fi súnmọ́ Jàsọ́lá. Ìlú Èkìtì ni wọ́n gbà wọlé tí wọ́n fà wọn ọba àpàrokò sí gbogbo lọ́balọ́ba. Afẹ́fẹ́ tó fẹ́ tó kásá oníyẹ̀wù, kẹ́ni tó wọ tiẹ̀ sọ́rùn ó má ṣàfira. Ikú tí ń pojú gbà ẹni lọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ ọ̀hún, kólúkálukú ó jẹ́ lọ dira rẹ̀ lámùrè. Ẹgbọ́n náà o, yàtọ̀ sọ́ba ẹni ìtàn Ògúnwùsì Ọ̀jájá, tàtún lọ́ba aládé tó jáde wá kọ̀ǹdẹ́ẹ̀mù ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lẹ́kìtì. Ń ṣe ni gbogbo wọn dákẹ́ bí olúndu. Àmọ́ tó bá ṣe pé patí kan ló ṣẹlẹ̀ níbi tí wọ́n pè wọ́n sí, gbogbo wọn ó ti débẹ̀ lọ́kọ̀ọ̀kan èjèèjì. Ibi tí wọ́n ti fáwọn ẹgbẹ́ agbéwiri lóyè, ìbẹ̀lẹ̀ ti bá wọn ọba tiwa níbẹ̀ ní pìtìmù.
Bẹ́ẹ̀ ni o, ṣe bẹ́ẹ̀ rí ọba aládé tó gbádùrú millions of naira tó wà lọ́nà níwájú Wàsíù Àyìndé níbi tó ka lára dé, ó tún fi ṣe ẹ̀gbà ọrùn sọ́rùn ẹni tí ń kọrin. Bẹ́ẹ̀ odidi Central Bank of Nigeria, wọ́n ń pariwo pé no cash, no cash, kò sówó. Ìbéèrè mi ni pé ibo wà ní àwọn ti rí adúrú owó yìí tí wọ́n fi ń ṣe bùgá lójúde àríyá?
Àjànàkú Akéwì.
Ọba ń kí ọ.
Ọjọ́ ojú ogun bá díjú tán là á rántí Ọ̀rúnmìlà, ọjọ́ aláṣíré là á rántí ọ̀lẹ. Báwọn ará ìlú ò tiẹ̀ lágbára bí ìtọ́ba aládé kọ́, ẹ wá wáyé ọba Yorùbá Sí ọ̀kan ò gbàgbé ìṣẹ̀ṣe Yorùbá kó lójú ó tó ṣẹ́ ọba ti délé agbára. Àwọn ọba méjì tó kù táwọn gbójúlé Alukuran pẹ̀lú Bíbélì, ìwé mímọ́. A ò fẹ́ kẹ́ ẹ lọ lórí tá a padà wá kọ nírọ̀lẹ́ ọjọ́ ìṣẹ̀lẹ̀ náà. Abẹ́rẹ́ ó lọ kọ́nà okùn ò tó dí, tó bá kọ̀la àsìkọ̀la akọ̀la akọ̀la erémọdé ni wọ́n níbi tá a lágbára dé lọ́jọ́ ọjọ́ òun. Ètò ààbò ti mẹ́ẹ̀ lórílẹ̀‐èdè yìí. Aṣíwájú Bọ́lá Tinubu Ahmed ń bẹ lókè òkun, bàbá ń jayé lọ́wọ́. Káwọn adarí wa ó dira ló lè mú kínú àwọn onílẹ̀ ó dùn yògbàyògbà. Apá kìíní, tálẹ́ni tí í ṣekú pọba ńlẹ̀ Yorùbá lè yí. Apá kejì ń bọ̀ lọ́nà, kò ní pẹ́ dé, níbi tá a ti tú pẹ́ẹ́rẹ́pẹ́ẹ́rẹ́ tá a ṣàlàyé àwọn ojúlówó ọba yàtọ̀ sáwọn kẹran májẹlé tí ń bàṣẹ àtàṣà wa Yorùbá jẹ́. Ẹsẹ̀ ti mọ́ retí rẹ̀ mú èmi Àjànàkú o, mò ń bọ̀ dẹ̀dẹ̀. Tó oyin ṣe tán, oyin lọ́nù kókó igi ìran táwọn afẹ̀m̀bò wọ́n lọ sísà ebè tó kọ́lé sí ń jásí. Mo lémi Àjànàkú, mo fẹ́ mọ́ ọ lọ lé bàbá mi tó bí mi lọ́mọ. Èmi lọmọ òṣòro fọkòkò ẹ̀gẹ́dẹ̀ àlùjànú akéwìtáyé ń wí àgbọn olóko sani mi, bàbá tí ń sojú alábòsí kàṣà ń gbòà.